Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mi ò ní pé Allahu kí n tún pẹ̀lú mìíràn. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi.
Ẹ yé ké pẹ̀lú mìíràn lẹ́yìn Ọlọ́run. Ẹ yé ké pẹ̀lú mìíràn lẹ́yìn Ọlọ́run. Ọba tó mọ̀ yín tó mọ̀ yín, ọwọ́ rẹ̀ láṣẹ wà o.
Bẹ́ẹ̀ni o.
Ṣèbóhun ló lè gbọ́ ṣòro tí yóò di pẹ̀tẹ́lẹ̀ o. Ẹ yé ké pẹ̀lú mìíràn lẹ́yìn Ọlọ́run. Iyyaka na'budu rabbana lọ́hùn, iyyaka nasta'in, ìrẹ́ Olúwa. Ojoojúmọ́ la ń sọ pé ìrẹ́ lòlù képe o.
Bẹ́ẹ̀ni o.
Ojoojúmọ́ la ń sọ pé ìrẹ́ lòlùgbàlà o. Kí wá lóde ara mi tẹ̀sí tún ṣẹbọ. Ẹyẹ bá wọn tójú bọ̀lé ìyá wa.
Bẹ́ẹ̀ni o.
Dákun máa tójú bọ̀lé bàbá wa. Nígbàkigbà tí ṣòro bá dé, ẹyẹ tẹ̀sẹ̀ lè bọ̀ o. Nígbàkigbà tí nira bá dé, ẹyẹ lọ́dọ̀ Yẹ̀mí wò ó. Ẹyẹ bá lù fà kan tàbá láwo.
Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mi ò ní pé Allahu kí n tún pẹ̀lú mìíràn. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi.
Dákun má ṣoògùn tajà mọ́ lọ.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أعزنا بالإسلام وأكرمنا بالقرآن، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، والعاقبة للمتقين، فلا عدوان إلا على الظالمين. ربنا آتينا الحكمة وفصل الخطاب، ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا. السلام عليكم ورحمة الله وبركاته. À ń sọpẹ́ fún Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀. À ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún àlùfáà wa àgbà, olùfẹ́ wa, olùṣìpẹ̀ wa, aṣíwájú wa, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó ọba nábì náà, tàwọn ará ilé rẹ̀, tàwọn sọ̀hábà rẹ̀. À ń tẹ́lẹ̀ ọba kó ṣàánú àwa náà pẹ̀lú àwọn òbí wa, tàwọn àlùfáà wa, tàwọn ọ̀gá wa, àti gbogbo àwa jàmáà lọ́kùnrin wa, lóbìnrin, lọ́mọdé àti lẹ́gbàá, ọlọ́mọdé àfààní ẹ̀yí wa kó látàlùkìyàmà. Akíra wa káàbọ̀ sórí ètò àgbọ́yé Islam. Ọlọ́wọ́ba mọ́tà àfọ alágbòye rẹ̀ ọlọ́wọ́ba. Òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam fi wáyé pé man yuridillahu bihi khayran yufaqqihhu fid-din. Gbogbo ẹni wà fẹ́fẹ́ dáadáa ìmọ̀ fún lágbòye ẹ̀sìn rẹ̀ ni. Ọlọ́wọ́ba ń bẹ̀ ṣàánú mọ́tà àfọ alágbòye ẹ̀sìn rẹ̀ ọlọ́wọ́ba.
Àmín.
Táwọn bá gbàgbé nípa ọ̀rọ̀ tá ń bá bọ̀ náà ní fawaidu dhikr, àwọn oore àǹfààní tó wẹ́ fi kí ẹ máa sì rántí Ọlọ́run ọba. Àbúrò gbàgbé àwọn ìrántí Ọlọ́run ọba ibi gbogbo 24 hours wa náà lọ́mọ sí rántí Ọlọ́run ọba. Ètò ti fi jáàjù tí ó jẹ́ pé kí garanti ọwọ́ àì pé àǹfààní dáàrí ń bẹ náà ni pé kárí pé à ń tẹ̀lé súnà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí náà ni yóò jẹ́ orí fún aláyàtà òkè àtọ̀. Lápèjúwe, àfihàn pé mùsùlùmí dáadáa tó fẹ́ kú nínú rẹ̀ láàárọ̀ yóò gbé ẹsìn sí jáde láàkọ́ náà bẹ́ẹ̀ ni bisimilahi tawakkaltu ala Allahi wala hawla wala quwwata illa billahi. Tó bá lulẹ̀ ó ti déédéé. Lẹ́yìn tó bá lọ gbogbo tó bá ṣe, tó bá lọ, tó bá bọ̀, tó bá délé, tó bá kó padà sínú ilé, yóò ní bisimi asalaamu alaykum apara bisimilah walajna, bisimilah kharajna, bisimilah walajna wa ala rabbina tawakkalna. Nígbà tí lọ láàárọ̀ olóhùn bọ́ kàmọ́ lọ́ọ̀bà ó tún darí lé tó kàmọ́ lọ́ọ̀bà wọlé ọlọ́wọ́ tó ń tọ̀ Ọlọ́run mọ́tà àtọwọ́ ọlọ́ọ̀bà.
Ọlá Qur'an al-Karim. Alẹ́bí wa nínú àwọn àdúgbò tó kọjá wáyé pé ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala gbogbo tí ìbá ti rántí òun ìgbésí ayé tó máa ti ìgbélé ìdíra ni. Lọ́fàá irú ìlú wa Nàìjíríà, orílẹ̀-èdè tó lọ́n kẹ́ pẹ̀lú àdìkì, Ọlọ́run kẹ́ wa pẹ̀lú àdìkì tó pọ̀, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ní gbèsè ayé ìdíra. Kí lọ́fàá? Tó bá wo Qur'an alápọ̀nlé sọ́nù tọ́ á súra 20 nìyẹn, áyà 124 àti 125. Ọlọ́ni wọ́n man a'rada an zikri, gbogbo tó bá pàrọ̀ sí ibi ọlọ́ọ̀bá tí ìbá tẹ̀lé sí ọlọ́ọ̀bá, fa inna lahu ma'ishatan dankan, yóò máa gbé ìgbé ayé ìnira ni. Yóò lówó lọ́wọ́, owó náà ní sí láǹfààní, yóò bímọ, àwọn ọmọ rẹ̀ sí láǹfààní, yóò ní mọ̀ ìmọ̀ ní sí láǹfààní. Ọ̀hún báyìí nìkan sọ́kè ìgbé ayé ìnira lọ́kà gbé ní kò bá tún dùn. Wọn nahshuruhu yawma al-qiyamati a'ma, á tún wá gbé ìdílé láì kìyàmà láfọ́jú. Ọlọ́mọ fún alúgbà yà sáré kìyàmà. Yíwá ni rọ́bì qala rọ́bì, ọlọ́mọ bá mi, lima hashartani a'ma wa qad kuntu basira. Ọlọ́mọ bá gbọ́mọ wà láyé mórí náà, kí ló dé tó ń gbé mi láfọ́jú? Ọlọ́wọ́ wa fún mi pé káàlì kadhalika tilka ayatuna fanasitaha. Bẹ́ẹ̀ ni àwọn ìrántí ọlọ́ọ̀bá bẹ́ẹ̀, àwọn àmì ọlọ́ọ̀bá kàwùní àti ṣẹ̀ríyà, àwọn àmì ọlọ́ọ̀bá ìdá àfojúrí àti tó ń pa aláṣẹ fún wa ní Kùránì àti súnà. Fanasitaha, ọgbà bí pàtì ọkà fún. Kadhalika al-yawma tunsa, wọn náà ti ta pàtì lónìí. Ọlọ́mọ pàwátì láyé sáré kìyàmà. Ọlá Kùránì kẹrì ọmọ yàtọ̀ Islam, ó dọwọ́ ìfọ̀kan wa ká máa sì rántí ọlọ́ọ̀bá ní gbogbo ìgbà. Ìrántí yẹn gbà sọ̀rọ̀ ayé fún wa ní ọ̀nà tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam gbà ṣàlàyé ẹ̀ fún wa, ní ọ̀nà tí àwọn sàhábà Islam gbà pé eléyìí náà láàfin jèrè ayé kìyàmà. Ìjọba ní Islam, ọlọ́wọ́ wa ń kìlọ̀ fún wa nínú sọ́tù Munafiqin kálíbà àmà pé ẹni tí ìbá ṣèrántí ọlọ́ọ̀bá ó kò fo. Ọlọ́ni yá ayyuhal ladhina amanu la tulhikum amwalukum wala awladukum an dhikrillah. Ẹ̀yin tí ẹgbẹ́ ọlọ́ọ̀bá gbọ́dọ̀ lòdò, ẹ má jẹ́ kí dúkìá ayé àbí àwọn ọmọ yín kó di lọ́wọ́ ìrántí ọlọ́ọ̀bá. Ọmọ yẹn alùzáàlì gbọ́dọ̀ àwáyé àwáyé kọ̀ọ̀rọ̀ kò jẹ́ rántí ọlọ́ọ̀bá, kò jẹ́ kó kírun, kò jẹ́ kó gbáwẹ̀, kò jẹ́ kó ti dáadáa. Kó bá wọn bí ẹ̀ فأولئك هم الخاسرون. Àwọn ẹni wọ́n kò fà inú wa, wọ́n ti khasara. Ọlọ́run bá ń bẹ̀ mọ́jà ti khasara láyé àlàáfíà. Tí máa gbé gbogbo ẹni tí ìbá ti rántí Ọlọ́run ní sọ́tún Munafiqun lọ́rọ̀ sọ̀rọ̀ yìí, àyà kẹsàn-án. Ṣé gbogbo ẹni tí ìbá ti rántí Ọlọ́run bá apẹ́rẹ́ ní fáàkì ni. Ẹ wo àwọn Khawarij, bóyá pé àwọn oníbídí àkọ́kọ́ ní Islam, pé àwọn tó kọ́ dá bídí alẹ́ ní Islam, àwọn Khawarij. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, nígbà àwọn fásitì náà Àlì lè mà tí wọ́n bèèrè lọ́wọ́ pé ìwọ Àlì, munafiquna hum, ṣé munafiki ni wọ́n? Ó ní àà, al-munafiquna la yadhkuruna Allah illa qalila. Ó ní ara àwọn munafiki, àwọn munafiki wọ́n ṣe ìrántí ọlọ́ba mi díẹ̀. Ẹgbẹ́ àwọn ọmọ ẹni ṣe ìrántí ọlọ́ọ̀bá ni wọ́n sọnù lójú ọ̀nà, àmọ́ wọ́n ṣe munafiki. Ó di wa eléyìí fi wa pé nínú àlámà téèyàn jẹ́ munafiki náà ní kó máa ṣe ìrántí ọlọ́ọ̀bá ní kí lẹ́tọ̀ lókè ọlọ́ọ̀bá. Bẹ́ẹ̀ jẹun kò sí rántí ọlọ́ọ̀bá, lọ́bẹ̀ mumi kò sí rántí ọlọ́ọ̀bá, lọ́bẹ̀ súnmọ́ ẹ̀wẹ́ kò sí rántí ọlọ́ọ̀bá, lọ́bẹ̀ wọlé kò sí rántí ọlọ́ọ̀bá, lọ́bẹ̀ jáde kó lóko ní gbogbo ẹbí kan lòdì sí ayé rẹ̀ bí ẹranko ni. Innama dunya ta'amun wa manamun wa sharabun, innama dunya ta'amun wa sharabun wa manamun, wa idha fata hadha fa'ala dunya salam. Ọlọ́ọ̀ tiẹ̀ ilé ayé kàkà wá jẹun ni, káfí mú kásùmọ́ obìnrin kọkùnrin súnmọ́ wa. Fa idha fata hadha, táwọn bá ti bẹ́ẹ̀ da ẹtì máa ń táwọn òru jẹjẹ, táwọn orí nǹkan mú, táwọn obìnrin súnmọ́, táwọn ọkọ rẹ̀ súnmọ́ wọn, fàálà tó ní ẹsẹ̀ láti lókùn láyé má. Wọn pé ilé ayé àwa ṣiṣẹ́ ni dáàlọ́ jèrè ẹ̀ lọ́rùn. Ọlọ́ọ̀ba à ń bẹ̀ yá wà náà wọn tó jèrè ayé tàbí kí á mọ ọlọ́ọ̀ba. Nínú nǹkan tí ìrọ̀jọ́ ọlọ́ọ̀ máa ti fún yàn, fàlà hàdà fàkàtúntò zikr ta'ala àmánu min nifaq. Àti yẹn máa ń tẹ̀lé ọjọ́ lọ́pọ̀lọpọ̀ kí máa fún yàn garanti pé èsì mùnáfìkì. Ọlọ́gbẹ́ fún mùnáfìkì.
Ọlọ́ọ̀ba subhanahu wa ta'ala, ẹ̀mí bá ń ṣèrántí ọlọ́ọ̀ba, ọlọ́ọ̀ máa ń fún ẹ̀mí yẹn mọ́ni. Ọlọ́ọ̀ búra nínú Qur'an olójú súrà tó lọ́ọ́ ti búra tó pọ̀ tó bá wọn. Wọ́n ti fún agbá àwọn súrà Mákà náà ni àwọn súrà tí wọ́n ti máa búra. Àmọ́ fẹ́tò sàmùsì bí nǹkan mẹ́jọ ọlọ́ọ̀ ti búra mbẹ́, nǹkan mẹ́jọ ọlọ́ọ̀ ti búra mbẹ́. Àyà méje ó wà fi nǹkan mẹ́jọ mbẹ́ olúwọ̀ sàmùsì wọ̀dọ̀ áà ọlọ́ọ̀ fi òrùn búra. Lẹ́yìn náà mo fi ìmọ́lẹ̀ rẹ̀ fún ìmọ́lẹ̀ mi búra. Méjì bẹ́ẹ̀ wọ̀ sàmùsì wọ̀dọ̀ áà ọlọ́ọ̀ mo fi òrùn búra. Tí ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala nú agbára rẹ̀ kò sí tí ò lè fi búra jẹ. Àmọ́ mùsùlùmí dáadáa búrọ̀ fi kàmí ìbúra fọlọ́. Àìfi fọlá àìfi Mẹ́ka búra, àìfi kábà búra, àìfi ilẹ̀ búra, àìfi mùsùlùmí bá ètò fọ́tà rẹ̀ yóò ní orí ilẹ̀ mọ́ ara mùsùlùmí búra. Fọlá àìfi àlẹ́ búra, Ọlọ́run nìkan la máa fi búra. Ànábì kan ló fún wa pé man halafa bi ghayri Allahi faqad ashraka. Ẹni tó bá búra pẹ̀lú nǹkan mí lẹ́yìn Ọlọ́run ọba, eléyìí ṣe ọgbọ́n pẹ̀lú Ọlọ́run ọba. Àmọ́ Ọlọ́run ọba ni kò sí ní lè búra. Ọlọ́run á búra pẹ̀lú àwọn nǹkan mẹ́jọ. Olùwọ̀ ṣàmùsì wọ̀dọ̀ àhà, mo búra pẹ̀lú oòrùn àti búra pẹ̀lú mẹ́lẹ̀ rẹ̀ tó bá mẹ́lẹ̀ yẹn. Wal qamari idha talaha, Ọlọ́run mo tún búra pẹ̀lú òṣùpá tó ní bá tẹ̀lé oòrùn yẹn. Wan nahari idha jalaha, Ọlọ́run mo búra pẹ̀lú ọ̀sán tó bá mẹ́lẹ̀ tí ó sì kò kọ́míkà. Wal layli idha yaghsha, Ọlọ́run mo tún búra pẹ̀lú òṣùpá tó bá sókun. Was samaa'i wa ma banaha, Ọlọ́run mo tún búra pẹ̀lú sọ́mà mo ti má pẹ̀lú mo ti má. Wal ardi wa ma tahaha, Ọlọ́run mo tún búra pẹ̀lú ilẹ̀ pẹ̀lú mo ti tẹ̀. Tí lọ́wọ́ lọ gbé wọ́n ní tí ó wọ́n máa sọ wá mo búra pẹ̀lú ẹ̀mí tí bẹ́ẹ̀ ń gbáyà yìí. Bí mo ti tó àbára alhamaha fujuraha wa taqwaha. Eléyìí ọ̀dà òjìnà sí. Má ti ẹbọ pẹ̀lú Ọlọ́run. Má yẹ bọ́ kọ́ sáwọn òbí rẹ. Máa kírun lásìkò. Máa sokùn ẹbí. Máa ṣèrántí Ọlọ́run ọba. Wọ́n ní kan aflaha man zakkaha. Ẹni tí bá ń ṣe tọ́lá ń fẹ́ràn ọmọ sórí rí o. Kan aflaha Ọlọ́run ọba à ń bẹ̀ yáwà náà tó sórí rí Ọlọ́run ọba. Ẹ má ṣe ìrántí Ọlọ́run ọba, ọkàn rẹ̀ ò ní ráyè máa dọ̀tí.
Àmín.
Ìrántí Ọlọ́run ọba máa fọkàn án mọ́ni. Wọ́n ní wa qad khaba man dassaha. Ẹjẹ́ mi bá dọ̀tí tí o sì rántí Ọlọ́run ọba, tẹ́mi bá yà kékeré kan sẹ́gbẹ́ zina, ọtí mímu, bídà kankan ló fi gbé nínú gbáyà rẹ̀. Ká máa pọ̀fọ̀, mùsùlùmí máa pọ̀fọ̀, máa pègèdè, kó máa fi zẹ́rẹ́. Wa qad khaba, ọlọ́ọ̀bá ní onílù ẹni oṣòfò. Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala mẹ́jà kúfù láyà sálù kìyàmà. Ọlá Qur'an al-Karim, ọlá la ilaha. Afáwa nínú àwọn àgbàlagbà tábì yìí tábì ní Hasan Basri rahimahullah, arákùnrin kan wá bá oníkàlà ya Aba Sa'id, Baba Sa'id, mo ní wàhálà, mo ní wàhálà kan, ashku ilayka kasrata qalbi, ọkàn mi máa le, mo sì wáàzí ọkàn mi gbọ́, ọkàn mi máa le, gbogbo ní wá wí náà máa kàn gbára nínú náà ní kò sí jọ. Qala àdébò bi dhikrillah, bá ọkàn yẹn wí pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tọrọ bá máa mẹ́jọ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ ọkàn yẹn rọ̀. Ẹlòmíì kò sí tí wọ́n gbọ́ tí wọ́n gbọ́ kí a gbọ́ rí tí wọ́n wọ́n ti mú kò ní gbà náà ní mẹ́tẹ̀bí dí àmà yóò múra kankan náà nígbà yóò múra òun náà kọ́. Kalla barrana ala qulubihim ma kanu yaksibun. Ọkàn yẹn ti dọ̀tí ní dọ̀tí kò wọ́n yìí dá oníwọ̀n tí wọ́n bá tí wọ́n ti fún ní qala asatirul awwalin. Àwọn àti àjọ ní ta ló débẹ̀ wọ́n débẹ̀ Ọlọ́run mẹ́tọ̀ tí ọkàn wọn lọ́ba mo yàrá bí nínú Islam, ìrántí Ọlọ́run ọba yìí ní máa ṣe orí fún yàtọ̀ pọ̀. Nínú àwọn àǹfààní tí ìrántí Ọlọ́run máa ṣe fún wa, òun náà ni ní máa fa orí fún yàn, ní sì máa ṣe aburú jìnnà sí yàn. Min fawaid az-zikr, nínú àwọn annahu jalabun lil khayr lin-ni'ma, jalabu ní máa fa orí fún ọtí ìrántí Ọlọ́run ọba, yóò fa orí fún ẹ. Wọ̀dáàbí nẹ́kùmá yóò máa ṣe aburú fún ẹ. Láti júwe ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam wọ́n tún sọ pé la hawla wala quwwata illa billahi aliyyil azim. Gbọ́dọ̀ nǹkan tó wí yẹn, aburú ọ̀nà 77 náà tilẹ̀kùn tó ìṣẹ̀lẹ̀ sí ọ. Aburú tọ́mọ ènìyàn ni, àlùjànnú ni, tó ń kírun, tó ń ṣe gbogbo ẹ̀rọ tó bá ti fi la hawla wala quwwata illa billah kó wílẹ̀ mẹ́ta àbí wílẹ̀ kan náà ni, aburú òní ṣẹlẹ̀ sí ọ inshallah.
Lọ́kọ̀ dẹ̀ ṣẹlẹ̀ sí ọ, Ọlọ́run fẹ́ tẹ̀sí ọ ní bóòlù ìmánì rẹ̀. Bóyá nínú Islam, àwọn oore tí Ọlọ́run bá máa ń fi rántí Ọlọ́run ti fún yẹn pọ̀. Ọlọ́run bá subhanahu wa ta'ala ń sọ fún àwọn suratul Hajj aya 38 báyìí pé inna Allaha yudafi'u 'anil ladhina amanu. Inna Allaha, dájúdájú ọlọ́ọ̀bá, yudafi'u 'anil ladhina, ìmọ̀ gbìjà, ìmọ̀ dáàbòbò àwọn tó ń gbọ́ gbàgbọ́ ni. Àwọn tó lè gbọ́ gbàgbọ́, àwọn náà làwọn tó ń sìn ìrántí ọlọ́ọ̀bá lọ́pọ̀lọpọ̀. Nínú àwọn ìrántí ọlọ́ọ̀bá, orin tí máa ti fún yàn, òun náà ni pé máa mú àlàáfíà báyọ̀ fẹ́rẹ̀ yẹn. Tó máa ti ìrántí ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala, yóò máa mú àlàáfíà gbọ́ bá ọ. Lẹ́yìn náà ọlọ́ọ̀bá tó máa sàánù rẹ̀. Eléyìí wá nù hadith sayyidina Abi Hurairah radiyallahu anhu taari nù Bukhari àti Muslim, ipe àwọn tálíkà ẹgbẹ́ àwọn mùsùlùmí yọ ọlọ́ọ̀bá kọ́ bá àfọwọ́lẹ́sẹ̀ àwọn sàhábà, àwọn yẹn bára wọn jà nípa nǹkan ayé táwọn máa ń gbé aláwọ̀dá tí ń lo jíìpù, èmi náà lo jíìpù, aláwọ̀dá tí ń lo bàtà kan, èmi náà lo bàtà kan, ọmọ ẹ̀rọ àdáni àkọ́dá rẹ̀ yẹn tòmátì ni àwọn tó kọ́ pẹ̀lú yìí. Àwọn tálíkà wọn bá nàbí wa Muhammad sallallahu alaihi wa sallam, wọn pe ya Rasulullah, wíṣẹ́ ọlọ́ba dhahaba ala ad-dufur bil ujur wan na'im al-muqim. Allahu akbar. Pé àwọn olówó ti lọ pẹ̀lú wíṣẹ́ ọlọ́ba dhahaba ala ad-dufur, ẹ̀wò kí wọ́n ti mú nǹkan orí púpọ̀, wọ́n lówó lọ́wọ́, wọ́n ní ti sàárà, wọ́n ìfọ́lá yìí ló jẹ, wọ́n mẹ́rin àdáàlì yusalluna kama nusalli, wọ́n kírun bá àti kírun, wa yasumuna kama nasumu, wọ́n ń gbààwẹ̀ bá àti ń gbààwẹ̀, wa lahum fadlu amwal, wọ́n tún wá ní owó yahujjun, wọ́n máa lọ Hajj wọ́n lọ wọ́n ti àmàlú, wọ́n tún máa lọ sí múra gbogbo gbà, wọ́n lọ sí múra àwọn gbogbo àwọn níbọ̀ yìí, wọ́n lọ sí múra àwọn gbogbo àwọn sí àjì jahidun, wọ́n tún lọ sí jihad, wọ́n tún lọ sí ogun pẹ̀lú wa, sẹ́dọ̀kú, wọ́n tún máa ti sàárà, wọ́n tún máa ti sàárà pẹ̀lú owó wọn. Wọ́n ti lọ pẹ̀lú ládàá kan. Àwọn olówó léèdè àwọn ẹbí ọ̀rọ̀ láti fi àjò kúrò lọ́yẹ́, àrí múra lọ, àrí sàárà sí àló lọ. فقال ألا أعلمكم شيئا تدركون به من سبقكم. Ṣé wọ́n fi síwájú ìfún yín? Njẹ́ fi lé àwọn tó síwájú yín bá? Njẹ́ fi lé wọn bá? Nígbà mìíràn تسبقون به من بعدكم, sẹ́ẹ̀kì àwọn tó ti ń bọ̀ lẹ́yìn òní báyìí. ولا أحد يكون أفضل منكم إلا من صنع مما صنعتم. Kò lè sẹ́ni tí ó lọ́la fún yín àfẹnudúbà tí ó jẹ́ bá ti. قالوا بلى يا رسول الله. ولا dábàá padà kò sí ọlọ́ọ̀bà ṣàlàyé fún wa. قال تسبحون, ẹ máa ti subhanallah lọ́pọ̀lọpọ̀, وتحمدون, ẹ máa ti Alhamdulillah lọ́pọ̀lọpọ̀, تكبرون, ẹ máa ti Allahu khalfa kulli salah lóru ila akhir hadith. Àti ìbára pé nígbà táwọn àtàlùkà bá ní sábì sọ̀rọ̀ yìí fún wa, àwọn olówó bá gbọ́, àwọn olówó bá gbọ́, àwọn náà bá ń ṣe. Wọ́n ní ya Rasulullah, ọ̀rọ̀ yìí ti hàn sáwọn olówó, wọ́n tún ṣe àríkàlẹ́sì àríkàlẹ́sì ẹni sọ̀rọ̀ nàbí zalika fadlullahi yu'tihi man yasha. Ilé orí ọlọ́ọ̀bá ni ọlọ́ọ̀ máa ṣe fún ẹni tó bá fẹ́. Ọlọ́mọdé àfọwọ́ alábàárikà, ọlọ́ọ̀ fọwọ́ alábàárikà tí wọ́n bí náà lówó náà, owó nǹkan yóò kó bá ń ṣe owó nǹkan ní ìdíkà ẹ̀sìn lọ́ọ̀bá fún àwọn ẹbí rẹ̀, àwọn ẹbí rẹ̀. Ìwọ ọmọ máa tọ́jú bàbá rẹ̀, máa tọ́jú yẹn. Mo sọ fún yín pé àlọ́ ìpín ogún kanjọ́ kan, a lè pín ogún kanjọ́ kan. Ntọ́kan bàbá bọ́ọ̀lù tó kú yìí, ntọ́kan bàbá rẹ̀ lọ bí ₦7 million, ₦7 million. Ilé kan ní flat kan lọ́kàn nínú àwọn ẹ́sìtì bọ́ ẹ̀kọ́ máa rí ẹ̀dùn lọ́wọ́ bàbá yẹn pẹ̀tù bàbá, owó tọ́kàn yìí jẹ́ ₦7 million, àmọ́ ilé báyìí báyìí lẹ́ ní sọ olú lọ bí 4 million, so àmọ́ káàsì jẹ́rìí gbà ń lọ bí 3 million. Ó lámìírù ₦7,000 àbí ₦7 million. Wọ́n kì í ₦700,000, ₦7 million. Wọ́n ní ẹ wò ó dáadáa, ẹ tún wò ó náà. Ọmọ mi ní 7 million lọ́wọ́. Mo ní yàrá kí n tó 7 million lọ́jọ́ ìtọ́kẹ̀yìn nù dédé tọ́kẹ̀yìn náà lọ́kàn yà rẹ̀ kó tó ka tìyàwó rẹ̀, kó tó ka ti sáàdúrà ní máa ti fọ́mọ yìí ní àbíkú ní màsí ọmọ tó ti kú bá ó lọ́mọ mi lówó tó bá ń lọ́ nìyá ń jẹun. Ó ní kí wọ́n máa ṣe tó ń gùn lọ́wọ́ àtà tó bá jókòó machine, tó bá jókòó báyìí, tó bá ń lọ òun láti máa mọ́ kọ́dà lọ́wọ́ ni, torí ọ̀rẹ́ ti máa ta ibi machine tó gbólé yóò máa ta sí ẹ̀wò ní lẹ́yìn. Ọmọ wa lówó tó bá lọ, ọba tó tọrọ fi mú lọ, ó bá jèrè kó ló bá jèrè ẹ̀ ní Ó di ẹ̀wọ̀. Mọ̀ ń bá bàbá kan sọ̀rọ̀ nípa ọmọ rẹ̀ lẹ́nu. Ó lábí irun ní mọ́sípè fún. Bẹ́ẹ̀ ni mi ò bá ṣépè fún ọkàn jẹ́ mọ̀ ṣépè fún. Ó mú òun bá tiẹ̀ fẹ́ ṣépè fún. Tọ́jú àwọn òbí rẹ̀ máa yá mi ìsìlá. Àwọn ọmọ tiẹ̀ náà tọ́jú ìwọ náà. Máa sì rántí ọlọ́ọ̀bá pé ah ọlọ́ọ̀bá lọ́sọ̀ pé wọ́n qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Agbáyé Islam yẹn máa yá sí Islam. Ó máa kó lọ fún àfáà kan máa pọ̀pọ̀ fún ọ pé àwọn ọ̀tá rẹ̀ kàn lọ. Ọ̀tá àwọn ọ̀gá lọ sára rẹ̀. Ìwọ tó tí ò sínú ọba tó tọ́jú àwọn òbí rẹ̀, ìwọ gan lọ sára rẹ̀. Bóyá mi Islam ìrántí ọlọ́ọ̀bá tó wẹ̀ nìkan wa kásùmọ̀ àwọn àfáà fún náà wọláhì tí wọ́n ti ń ṣe ìrántí ọlọ́ọ̀bá. Mùsùlùmí ò ní ti gba àǹtó ń dè mọ́ra, à ń so nǹkan mọ́lẹ̀, à ń gbin nǹkan mọ́lẹ̀, à ń sọ yẹ à ń gbọ́n yẹlé ní láàyè, à ń gún ológbò láàyè ìkà. Ẹni tó kà tí ológbò mọ́lẹ̀, obìnrin kan tó ti ológbò mọ́lẹ̀ tí ò fún jẹjẹ, kò gún láàyè o, Ọlọ́run yóò máa lẹ́nu. Ó ti ológbò mọ́lẹ̀ kò fún láàyè láti ọjọ́ oúnjẹ ta, kò dẹ̀ sílẹ̀, ewu ẹ̀ tó wá kú àdébí ní ọmọ alẹ́ ló tọ̀. Àtúbìrì tó wà ń gún ológbò láàyè tó lọ́ fẹ́ ṣe gàrí síra la ilaha illallah. Ara rẹ̀ ò tẹ̀sẹ̀ gírì. Ẹ̀ mọ̀ tó wà o, àwa náà jẹ̀máà ká mọ̀ dúró àwọn àfáà tá a máa lọ. Àwọn àfáà tí ìmáàmù ní Ahadọ̀rí Abdulrahman ó láwọn àfáà tó bá ń tẹ̀lé sunna Nabi Muhammad sallallahu alaihi wasallam. Àwọn bàbá ológun tó bá ń pè ní bàbá ológun fine and good. Kò sá pé kí ẹ máa sùn, kọ́ máa tàbó mu, kọ́ máa tàbó fine. Àmọ́ má fi tó bá jẹ́ aráàmù sí ewu rẹ̀. Àbí sọ pé Ọlọ́run ní fi ìwòsàn àdìkú màmí sí tọ́lọ̀ sí aráàmù. Àtọ́ abẹ́jẹ́ lọ pẹ̀lú ògbọ́lọ́ọ̀bà ká má gbàgbé àwa tọ́lọ̀ fún láti. Ká ṣe àti onígbọ̀wọ́ ètò yìí. Alẹ́ ẹni tọ́lọ̀ fún láti sọ pé ọwọ́ ọdún kan ọdún méjì ní ọ̀sán Ramadan tó ń bọ̀ yìí náà. Kálukú àti tafsir Ramadan owó fún wọn tó délé ọ̀dọ̀ yìí lọ. Kọ́lọ́ mọ́tò àti rọrùn fún wa. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Subhanahu wa ta'ala. An bẹ̀rẹ̀ ọba kó sànù ọ̀kan wa. Ẹni bá ní bèrè lọ́wọ́ tí a sọ àbí ọ̀rọ̀ mi nípa Islam ó lè bèrè tí ọ̀rọ̀ fi yé wa ó dá pẹ̀lú òkú ọlọ́ọ̀bà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Nínú ọ̀rọ̀ tí ẹ bá wa sọ ń parí pé bóyá kí wọ́n máa ṣe dáadáa sí òbí ẹ̀kọ́ tó di pé òbí rẹ̀ ti síwọ́ ọ̀sẹ́. Ǹjẹ́ tí òbí bá ti á síwọ́ ọ̀sẹ́ tán, àwọn olótún lẹ́tọ̀ọ́ láti máa ṣe dáadáa sí?
So Alhamdulillah wa salatu wa salamu ala rasulillah. Kọ́mọ máa ti dára sí òbí rẹ̀ ọ̀ràn ẹ̀yàn ní túláàsì ni. Tóbi bá fi wọ́ ọ̀tẹ́ ìṣe dáadáa tóbi ò tí ì parí. Arákùnrin kan wá bá Nábì wa Muhammad. Ó ní yá Rasulullah, nígbà táwọn òbí mi bá ti dáadáa tí wọ́n bá fi kú, tí mo tún ní nǹkan méjì máa máa ṣe fún ní bẹ́ẹ̀ ni, ó máa ṣàdúrà fún ó máa ṣàdúrà fún wa, ó sì máa tọrọ àforíjì fún wa. Ó sì pé okùn ẹbí tó tara bàbá bá kan, okùn ẹbí tó tara àyà bá kan, ó lè mú tuntun. Eléyìí làwọn sábà máa mú tuntun dáadáa. Kódà ọ̀rẹ́ bàbá wọn ló bá wọn mú tuntun. Ẹ̀yà wà pẹ̀lú Abdullahi ọmọ Umar radiyallahu anhuma. Abdullahi ọmọ Umar radiyallahu anhuma ó lọ sí Hajj, ó sì Hajj 25 times. Ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún ẹsẹ̀ ló fi rìn, ẹ̀mẹ́ẹ̀wá lógún kan. Inú ẹ̀mẹ́ẹ̀wá tó gùn kan yẹn, wọ́n á lọ lọ́kàn ló wá pàdé àwọn kan táwọn náà ń bọ̀ wá. Wọ́n bá kíra wọn ní, ah, abọ́dá ìlú wo ló ti wá náà? Wọ́n bá dákọ̀ ọ̀lú ẹ̀ ní, ah, ọjọ́ ẹni báyìí báyìí, bàbá mi nù, ah, bàbá rẹ ni. Ó sì fi láwà ní orí ẹ̀, ó fi dé lórí. Ó sì gun kẹ́kẹ́kẹ́ tó kún jọ náà, ó bá gbé fún wọn ní, ah, ìmáàmù ẹ̀ nígbà tàbí ẹ̀ ní wọ́n láwọn ibi jẹ́ náà wé ìkẹ́kọ̀ọ́ sí ní, ah, bàbá rẹ̀ ọ̀rẹ́ bàbá mi. Anabi Muhammad sọ́ni ká máa ṣe dáadáa sáwọn ẹbí bàbá ọ̀rẹ́ bàbá wa. Ẹ̀wò ó ní bàbá rẹ̀ ọ̀rẹ́ bàbá mi. Anabi Muhammad sọ́ni ká máa ṣe láwọn àní tó gbé lórí ó gbé fún kẹ́kẹ́tẹ́ tó gùn ó gbé fún wọ́n fi tẹ̀lé lọ ṣiṣẹ́ Hajj. Ilé ìfìyà ẹ pé àwọn ọ̀rẹ́ bàbá wa, àwọn bí bàbá wa á pàṣẹ dáadáa fún wa. Lẹ́yìn náà ẹgbẹ́ màmá ni àbúrò màmá ni á pàṣẹ dáadáa fún wa. Anabi Muhammad sọ̀rọ̀ pé alakhalatu fi manzilati ummi, alakhalatu àǹtí wa ẹ̀gbọ́n màmá wa nù, ẹ̀gbọ́n bàbá àbúrò bàbá àbí àbúrò màmá wa lóbìnrin, alakhalatu wọ́n pè ní xaala ó wà nípò màmá ni.
Tí wọ́n bá ti kú dáadáa tó ń ṣe fún màmá rẹ̀, máa ti bá wọn àbúrò màmá rẹ̀, máa ti bá wọn bàbá màmá rẹ̀. Ó di wa bó ṣe gbogbo àwọn ẹbí ẹgbẹ́ òkú ẹbí, ìdílé ìyá ni, ìdílé bàbá ni, ẹgbẹ́ ẹ̀dí kí òkú ẹbí já ilé ìdára náà ni. Ẹ wà gbọ́ ẹ̀sìn sàárà fáwọn òbí lọ́pọ̀lọpọ̀. Ẹgbẹ́ sàárà, sàárà oúnjẹ kọ́lá máa ti fún, sàárà oúnjẹ kọ́lá ti fún, sàárà àti ọdún kọ́ra kọ́ra náà sí bí kọ́ gbé kàǹkà sí náà sí àbí tó ní jìyà omi àbí kọ́ fara sí náà sí àwọn sàárà àti àwọn ti fún mi. Torí òkú ẹni ẹni tí ọ̀rọ̀ tẹ́tà máa yọ kó mi bó ti dá gbogbo tó a tí bàbá yẹn bá kú àbí bàbá yẹn bá kú bí àti mẹ́jọ yẹn tó kọ́ dáadáa nìyẹn. Torí àwọn àdúrà kan bẹ táwọn ọmọ yẹn ń ṣe fún ọ, gbogbo àdúrà tá a bá ti fúnra wa tó bá wọlé ọba gbà, bá wọlé ọba má gbà, tó bá dé sọ́mà wọn àwọn mọ̀lẹ́kọ̀ sùkúrú àdúrà yẹn wò, ta ló àdúrà yìí, àwọn ta ló ti ámì sí i. Àbá àdúrà tí yàrá ṣe fún ọ, àbá àdúrà tí ọba bá ṣe fún ọ, kò sẹ́ni tí ó dà dúró wájú ọlọ́ba tó dúró dúró wájú ọlọ́ba tó dúró dúró. Ilé ìdíyẹ wa ẹbí ká gbìyànjú láti pé òkú àwọn ẹbí bàbá wa, àwọn ẹbí ìyá wa àti àwọn bàbá náà àgbàgbé wọn bí ara Quran àgbèsínáàsì àlọ́sílẹ̀ ike kan tàbí káwọn ọmọ yẹn jí àga à ń tura àga síbẹ̀ ọmọ yẹn àgbà gbogbo nǹkan báyìí ní àdìsí máa ti lẹ́yìn òkú yẹn kọ́ bá fún ìjàmbá òkú wa náà.
Salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullah.
Nípa àwọn àdúrà àwọn zikiri tẹ ṣàlàyé fún wa. Àwa rí àwọn ọlọ́jà míì tí wọ́n ní ẹni ká má tójú bọlé. Àmọ́ àwọn èé tà, àwọn àti ráwọn tí wọ́n ń tójú bọlé tó jẹ́ pé àwọn máa ń tà. Ìkejì fún wa nípa àwọn míì ní pé wọ́n ń ṣe àdúrà yẹn, àmọ́ ó ti ní àwọn òkúta ajé tí wọ́n ti ń fi dí inú gbà wọn. Dákun fẹ́ kẹ́ bá wa ṣàlàyé lórí.
Ọlọ́ọ̀bà ń bẹ̀ mọ́sọ̀ wá nọ̀rọ̀ ọ̀bà. Ṣètọ́ọ̀nù lórí ibú ni ọ̀tá wa lẹ́ni. Ọlọ́ọ̀ ti fi wáyé pé inna ṣètọ́ọ̀nù lakum aduwwun fattakhidhuhu aduwwan innama yad'u hizbahu liyakunu min ashabis sa'ir. Dákun ṣètọ́ọ̀nù ọ̀tá yìí ẹ̀yin ní ẹ̀mú lọ́tà. Gbogbo gbà ṣètọ́ọ̀nù máa pe àwọn ọmọ yẹ́ àwọn jàmáà láti wọ náà ni ọlọ́mọ ti wá lérò náà. Àwọn tó náà ń ṣàdúrà pé àdúrà wọn ọgbà wọlé àdúrà wọn gbà. Àlàáfíà tó ní gan orí ńlá kan. Àwọn tó wá ní tó ń bọ́ léwu ṣe ẹrù pé àdúrà wọn gbà wọn, àwọn kan àdúrà wọn gbà. Yorùbá nínú ọ̀rọ̀ Yorùbá wọ́n ní alábòsí a máa lówó, alábòsí a máa kọ́lé, alábòsí a máa bímọ, àmọ́ àtẹnubọ̀tà alábòsí kì í jà. Wọ́n bá ní Kẹ́mi yóò gùn ní ẹwà tó tán wọn. Wọ́n máa Kẹ́mi yóò gùn ẹwà tó tán wọn. Ìtìdìrájà ni, ìtìdìrájà ni, ẹ̀jẹ̀ ni pé ẹnìkan ó ní òkúta ajé ń ṣàdúrà kọ́mọ tó ṣe ni. Kul innama ad'u rabbi wala ushriku bihi ahada. Ọgbọ́dọ̀ ọba mi ní kẹ́lí máa fi mi ò ní pẹ̀lú bí bọ̀rọ̀ ọba ẹ̀ láwọn mọ́sálásí wa wọ́n máa kọ́ sí. Wa anna al-masajida lillahi fala tad'u ma'a Allahi ahada. Àwọn ààyè ìjọsìn tọ́lọ̀ ọba ni àgbọ̀dọ̀ tẹ́wọ́ àdúrà tẹ́lò míì àfọlọ́. Àwọn ọmọ ayá mi ti ṣàdúrà lórí ọ̀nà súnà tó rò pé nǹkan lè fóde ẹ̀wọ̀n láì kò lè. Ìmọ̀ wa dùn àtúntò tí wọ́n á kí bàtú lè mú tẹ́kì àtúntò tí ní ọ̀dà. Àwọn tó rò pé ń jò fún bíi náà pẹ́pẹ́ bí à ń tó ń dè mára, à ń sòkúta ajé mọ́nú abọ́, à ń léwọ́ ẹ̀ wò ní ọjà. Wọ́n mẹ́rin rẹ̀ báyìí wọ́n láì ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ ni, èyí máa wà tó ọjà wọn. Níta fún wa ni pé àwa sájà àdúgbò tó ọlọ́ọ̀bà. Ọlọ́ọ̀bà dúró lórí pé wọ́n kọ́ lọ́wọ́ gbogbo ọdún ó ní astajib lakum. Innal ladhina tad'una min innal ladhina yastakbiruna an ibadati sayadkhuluna jahannama dakhirin. Ọlọ́ọ̀ni èmi máa dá inú. Dájúdájú àwọn tí wọ́n ń pè nǹkan mí lẹ́yìn ọlọ́ọ̀bà àbáwọn tí wọ́n ń sì bí lára tó wò tẹ́wà bá ti yẹn ọlọ́ọ̀bà Ọlọ́run máa fi wọ́n jìyà máa jẹ́ pẹ́rẹ́ wọn. Ọmọ ìyá mi ní ìfúra kí ló ń fa gbogbo ilé ayé tó kó jọ káàdì bùtán rẹ̀ wá burú, kí ló ń fa ilé ayé tó kó jọ tọ́rọ̀ rẹ̀ wá dá sí iná ní àlùkìyàmà. Ilé ìfi wa pé ẹja tó tọ́lọ́wọ́ bá yẹn. Bàbá wa sí Adam rahimahullah, bàbá yẹn nù bàbá tó sọ kìtà, bàbá yẹn sọ̀rọ̀ kan ohun ilé orin kan tí bàbá yẹn dá pé tawakkal ala rahmani in kunta aqilan sayatika bil arzaqi min haythu la tadri wa kayfa ta'afu al-faqra wallahu raziqun wa Qad razaqaka al-atyara wa huta fil bab. Bàbá ní tawakkal ala Rahman in kunta aqilan. Ọlọ́wọ́ bá Àjọkẹ́ ayé ní kọ́ gbọ́kànlé àmọ́ in ṣẹ̀fìyà yìí tó bá jẹ́ tó gbọ́n ní o tó bá bọ̀. Tawakkal ṣé àdàbà lórí ẹ̀mí wo bí ọ wọ́n bá mi rú bọ̀. In tawakkal ala Rahman in kunta aqilan, tó bá jẹ́ ńlá káyì. Sayati kabila arzaki min haythu la tadri. Ọlọ́run ṣe àjì fún mi tó ti lérò. Wa kayfa ta'afu al-faqra wallahu raziqun. Ṣé torí owó, torí pọ́fẹ́, torí owó tó pọ́ bẹ̀rù ló wá ń tún wọlé káàkiri, ló fi wá ń pa ọkọ̀, ló fi ń gbẹ́yẹlé láàyè, ló fi ń gbọ́ àbáwọn láàyè? Wa kayfa ta'afu al-faqra wallahu raziqun wa qad razaqaka al-atyar. Ọlọ́ọ̀bá ní sọ oúnjẹ fọyẹ ní kòlókè kòlókò kòlódò, ọlọ́ọ̀ ti jẹ fún wà kó ṣàfihàn ìgbà ẹ̀jẹ̀ tó wà nù odò tàbí ṣe fún Ọlọ́run tá a dájú alùpùpù alùpùpù ọlọ́run jà gbọ́ ọlọ́ba sánú ọlọ́ba yóò máa yàtọ̀ jẹ wà lọ́jà ẹ̀dá ẹ̀já ní sùúrù àti ọlọ́ọ̀ba náà ní Ar-Razzaq wọ́n sà àti alùpùpù ọlọ́ba ìta tó ti nílé ọlọ́ba kan fún ọ tó jẹ́ mùsùlùmí àkójọ ọlọ́ba. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka.